Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fún wa lẹ́yìn wí. Mo wá ní wọ́n pàdé mi bá ṣe kọrin o. Ojú mi sì kẹ́ màá lẹ́ ṣì máa jọ sí i. Mo wá ní wọ́n pàdé mi bá ṣe kọrin. Ojú mi sì kẹ́ màá lẹ́ ṣì máa jọ sí i. Ṣé torí transition àgbàdo music tó jẹ́? Máàkì mi àbí bíi tẹlẹ́gbẹ̀. Lẹ́wọ́ fẹ́ kó dé ní ṣọ́kì lọ́bẹ̀ oge. Orin ìṣẹ́jú 2 bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ náà fi ń ṣàwíyé. Ṣẹ̀rí ní wọ́n pàdé mi bá ṣe kọrin o. Ojú music ẹ̀ máa lẹ́ ṣì máa jó sí i. Àwọn aláìmọ̀kan náà ní Fuji music. Kò lè ní international dé globally láíláí. Mo ní ṣé Fuji tèmi kọta yé ń jó. Èyí tí Bárúsà ti gbé fún wa lẹ́yìn wí. Mo ní níwọ̀n gbàdé mi bá ṣe kọrin o. Fuji music ẹ̀ máa lẹ́ ṣì máa jó sí i. Ṣé torí transitional kind of music tó jẹ́? Ṣé torí transitional kind of music tó jẹ́? Lọ́fẹ́ kó dorí ṣókí lọ́bẹ̀ oge. Orí ìṣẹ́jú 2 bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ náà fi ń ṣàwíyé. Ṣẹ̀rí níwọ̀n gbàtẹ́gbẹ́ bá ṣe kọrin o. Fuji music ẹ̀ máa lẹ̀ ṣì máa jó sí i. Ìbàbọ̀ lọ́mọ ọba tó láyé o, ọba tó ní gbèrè òkú. Ìbàbọ̀ lọ́mọ ọba tó láyé, ọba tó ní gbèrè òkú. Ọba tó dá gbogbo lẹ́yìn ayé tán tó fìdí ayé sọ̀lẹ̀ sórí òkú. Ọba tó dá gbogbo ayé tán tó fìdí ayé sọ̀lẹ̀ sórí òkú. Àwọn aláìkọ̀kọ̀ náà ní Fuji music. Kò lè ní international dé globally láíláí. Mo ní lọ́dẹ̀ pa. Mo ní ṣé Fuji tèmi kọ̀tà yé ń jó. Fuji tèmi ń kọ̀ táwọn òyìnbó ń jó. Fuji tèmi ń kọ̀ l'Amẹ́ríkà tó ń jó. Fuji tèmi ń kọ̀ nílùú London tó ń jó.
Kún fún endorsement. Sọ̀rí níwọ̀n gbàgbé mi bá ṣe kọrin o. Fújì music jẹ́ lè ṣì máa jó sí. Sọ̀rí níwọ̀n gbàgbé mi bá ṣe kọrin. Fújì music jẹ́ lè ṣì máa jó sí. Ṣé torí transition àkàjọ music tó jẹ́? Ṣé torí transition àkàjọ music tó jẹ́? Lọ́sẹ̀ fẹ́ kó lórí ṣọ́kì lọ́bẹ̀ oge. Lọ́sẹ̀ fẹ́ kó lórí ṣọ́kì lọ́bẹ̀ oge. Oníṣẹ́jú méjì bí ẹni ṣàkóbá. Oníṣẹ́jú méjì bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ ló fi ń ṣàwíyé. Ṣèyí ni wọ́n gbà tẹ́mi bá ṣe kọ́ni o. Ìdí music yẹn lè ṣì máa jó sí. Ṣèyí ni wọ́n gbà tẹ́mi bá ṣe kọ́ni o. Ìdí music yẹn lè ṣì máa jó sí. Fújì ní good music pẹ̀lú melody tó jìnnà o. Good music pẹ̀lú melody tó jìnnà. Good music pẹ̀lú melody tó jìnnà. Good music pẹ̀lú melody tó jìnnà. Máríro dìde tó máa fàpàjà lọ. Máríro dìde tó máa fàpàjà lọ. Bọ́jọ́ lọ́wọ́ dáadáa bó ṣe kàn dúdú onígbà olóògbà wọn lápò ṣàìdán bí àwọn olùkórè aládùn ká má jòwó ṣàìdán bí. Bọ́jọ́ lọ́wọ́ dáadáa bó ṣe kàn dúdú onígbà olóògbà wọn lápò ṣàìdán bí àwọn olùkórè aládùn ká má jòwó ṣàìdán bí. Òṣùpá kọrin ọgbọ́n ńlá lòdò òǹtajà ọlọ́gbọ̀n lọ́wọ́ gan. Òpèrè òṣùpá sáyé ìyẹn kì í ṣe gbogbo ẹ̀. Òṣùpá kọrin ọgbọ́n ńlá lòdò òǹtajà ọlọ́gbọ̀n lọ́wọ́ gan. Òpèrè òṣùpá sáyé ìyẹn kì í ṣe gbogbo ẹ̀. Orin wa mìíràn gidi, ọmọdé gidi, tó bá fújì ní túlẹ̀. Òjòjò làwọn tó bá fújì ní fíjọ gbogbogbò. Orin wa mìíràn gidi, ọmọdé gidi, tó bá fújì ní túlẹ̀. Òjòjò làwọn tó bá fújì ní fíjọ gbogbogbò. Good music pẹ̀lú melody gidi ní o. Good music pẹ̀lú melody gidi ní. Orin fújì good music pẹ̀lú melody gidi ní. Good music pẹ̀lú melody gidi ní. Òṣùpá ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ọmọrin ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Òbí. Ọmọrin ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan.
Òṣùpá mo tún ti pẹ́ rẹ̀ mi òṣèré písà yìí. Mo ti pẹ́ òde. Mo ti pẹ́ òde òṣèré písà yìí. Èmi pé bẹ́ẹ̀ bàbá Súlíyà ṣe bá lóyún lóhùn. Mo pé bẹ́ẹ̀ bàbá Súlíyà ó ṣe bá lóyún lóhùn. Ọmọ mi kò sún ìṣáájú mi, èyí tó lè rí, èyí tó lè rí o, òṣèré ìṣàkẹ́rẹ́. Tí mọ́nàmọ́ná bá ṣe bí ọ̀ka, ìṣọ̀ká ẹ̀ lọ́wọ́ yẹn. Tí kòtò bá ṣe bí eré, tó bá ṣe bí eré, tó bá ṣe bí eré, ìṣọ̀ká ẹ̀ lọ́wọ́ yẹn. Tí kòtò bá ṣe bí eré, tó bá ṣe bí eré, tó bá ṣe bí eré, ìṣọ̀ká ẹ̀ lọ́wọ́ yẹn. Mo ti gbé ìdè. Mo ti gbé ìdè òṣèlú písà yìí. Orin wa good music pẹ̀lú melody gidi náà. Good music pẹ̀lú melody gidi náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.